Sọ̀rọ̀ irọ́ ń parọ́ fúnrọ́, ọ̀rọ̀ ń bọ̀rọ̀ bọ̀, eégún aláré, ọ̀rọ̀ màá ń bọ̀rọ̀ bọ̀, eégún aláré. Shehu Gumi, wọ́n ní Shehu Gumi fẹ́ ṣe protest against hardship under Tinubu government. The God of Sunday Adéyẹmọ Ìgbòho at work o. Ìṣẹ̀dá Sunday Ìgbòho ló ń ṣiṣẹ́ yìí o. Ọmọ Yorùbá nation, àwa ìṣẹ̀dá at work. Ẹ̀yin lè ti gbàgbé ni, mo ní kí wọ́n fáwọn fídíò kọ̀ọ̀kan rán yín létí ni o, ká tó gbé ohun tí Shehu Gumi sọ. Shehu Gumi fẹ́ protest, kò jẹ́ jẹ́ bẹ́ẹ̀. Ṣe báwọn people yìí ni wọ́n sọ pé one incompetent Muslim is better than 100 competent non-Muslim? Àbáwọn kan ni wọ́n sọ bẹ́ẹ̀, kì í ṣe àwọn Gàmbàrí náà sọ bẹ́ẹ̀. Shehu Gumi fẹ́ ṣe protest against hardship under Tinubu. Tá a bá sọ fún yín pé àwọn people yìí, ṣó ti wá clear lójú yín sìn? Hello, ṣó ti clear? Tá a bá sọ fún yín wípé àwọn people yìí, wọn ò kí ń ṣe ọmọ ìyá yín, ọmọ ìyá yín nínú ẹ̀jẹ̀ ó nípọn, ó gbópọn ju ọmọ ìyá yín nínú ẹ̀sìn lọ. Ẹ bí ṣìláàmù, ẹ bí àwọn obìnrin yìí àṣìbẹ̀rù Ọlọ́run, òun lè máa sọ. Ṣé mùsùlùmí kọ́ ni Tinubu mọ́? Ṣé Tinubu ò ṣe mùsùlùmí mọ́? Ṣé Gumi, mo máa wá rán yín létí. Ẹ bá mi gbé ojú ayọ̀ sókè, ẹ bá mi wo fídíò yìí kí n fi rán yín létí. This video is a slap on all gbogbo ọmọ ọkọ Yorùbá ilẹ̀ Yorùbá. Fídíò yìí gba omijé ní ojú mi. Fídíò tí mo wá fẹ́ play fún yín tó wá ń pa mí lẹ́rìn, tínú mi wá ń dùn ní èní, ó gba omijé lójú mi. Mi ò mọ̀ bóyá ẹ ti rí fídíò yẹn tẹ́lẹ̀. Ẹ̀yin tẹ́ ẹ bá ti rí tẹ́lẹ̀, ìgbà tẹ́ ẹ wo fídíò yìí nígbà yẹn, báwo lẹ ṣe feel? Ẹ̀yin tẹ́ ẹ rí fídíò yìí tẹ́lẹ̀, tẹ́ ẹ fẹ́ máa wò ó nísìn, báwo lẹ ṣe feel? Ẹ wá bá mi reverse ẹ̀ padà sẹ́yìn wípé tó bá ṣe wípé ẹ rí tẹ́lẹ̀tẹ́lẹ̀, báwo lẹ ṣe máa feel? Àwa tá a rí nígbà tó ṣẹ̀ṣẹ̀ jáde, ah, gbogbo ẹni tó bá sunkún, ẹ bá mi kọ sí comment section. Tẹ́ bá ti wá kọ́, kẹ́ tó máa wá kọ síbẹ̀ pé adùn ló máa ń gbẹ̀yìn ewúro, adùn padà gbẹ̀yìn ewúro fún wa. Ah, àdẹ̀ tí ìjádùn yẹn o, a ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Mọ́mọ́ yẹn à ń jẹ létí etí ni, àti ìdẹ́bi tẹ́yìn wà. Tá a bá gba Yorùbá nation, tọwọ́ wa bá èkú dà, èmi àti yín àjọ rí wa face to face báyìí, àjọ bára wa yọ̀, àjọ bára wa dunnú. Gbogbo ẹnikẹ́ni, èèyàn kéèyàn tó bá wá ń la nǹkan ìbànújẹ́ lọ́wọ́lọ́wọ́ yìí, bá mi wo fídíò yìí, kó máa wá fi fídíò yìí tọrọ wípé ní agbára Ọlọ́run Ọba, Ọlọ́run tó bu ẹ̀rín sí ẹnu tèmi lénìí àti gbogbo àwọn olólùfẹ́ Sunday Ìgbòho tó máa wo fídíò yìí. Ẹlòmíì á wo fídíò yìí báyìí, á dẹ̀ bẹ̀rẹ̀ sí ní yí lẹ̀lẹ̀, a máa ní ẹ̀ bá mi ra bàbá fọ́ba ògo, ọba ọba tẹ́ àtẹ́ àtẹ́rẹ̀rẹ̀ tẹ́rẹ̀rẹ̀ tẹ́rẹ̀rẹ̀ kárí ayé. If you are a Muslim, if you are a Christian or you are oníṣẹ̀ṣe, ọmọ Yorùbá ni wá. Gbójú ayọ̀ sókè ká tó wá sọ protest tí Gumi fẹ́ ṣe.
Bismillah ar-Rahman ar-Rahim. Today we have visited this town, Igboho, which one is a Muslim community, and we can see some cattle grazing in their courtyard. This is a place where I think Nigerians need to understand that we need to live together. Because I've seen nothing here that can warrant people to agitate that they should be separated from our beloved country, Nigeria. Professor Osman Yusuf, I don't know whether you have anything to say.
Yeah, this is Igboho, made famous by a detainee in Benin Republic. Nigeria is one and will always remain one. We're just from the hinterland where we've seen example of how people should live.
Right? And this is why we are here. Nigeria is our country, and we are working to see how we can all come together, all faith. You see, the town we went to, Elisha, Burata, is it Burata? You see churches, you see mosques, you see Fulanis, you see the natives, you see Yorubas, all coming together. This is the Nigeria we grew up in, not the poison Nigeria, this Igboho, yeah, Igboho people, and people saying Nigeria is divided. It is the elites that are dividing Nigeria, not the common people. The common people are all the same. So, we are here as Nigerians and we'll continue to be one, inshallah.
Thank you very much.
Ṣe gbọ́ ẹ̀rín yẹn nígbà tí ọmọ Adéyẹmọ tó wà lọ́wọ́ lọ́wọ́ ní Benin Republic nìyẹn? Àwọn statement tẹ́ ẹ bá mú nínú statement yẹn, àwọn body language tẹ́ ẹ bá mú nínú ọ̀rọ̀ yẹn, ẹ bá mi kọ sí comment section. Kí làwọn nǹkan tẹ́ ẹ rí nínú fídíò yẹn? Báwo ni fídíò yẹn ṣe rí lára yín nígbà tí Sunday Adisa ọmọ Adéyẹmọ ó ṣàbàbò orí máa fáwọn ọ̀tá ẹ̀ kú ni Ọlọ́run? Nígbà tí Àdìsá wà lọ́wọ́ nìyẹn, nígbà tí ọmọ Adéyẹmọ wà nínú wọn ò filẹ̀, wọn ò ní filẹ̀, tí gbogbo èèyàn ń jẹun tó ń jẹ òwọnú wa pé ha ha, ìbáṣepọ̀ kọ̀ mí ní Sunday Igboho, ìbáṣepọ̀ ọmọ mi ní ìbáṣẹ̀gbọ́n mi, ìbáṣàbúrò mi, ìbáṣẹkọ mi ni wọ́n lọ sí Ìgbòho. Mo máa wá tún play fídíò yẹn náà, ò ju 1 minute lọ, bí i 1 minute some seconds. Mo máa analyse ẹ̀. Number one, is a slap on all the Yorùbá people. Èmi sun ṣégi ẹkún. Fídíò tí mo wò tí mo fi rẹ́rìn lẹ́ni, mo sun pààrà nínú ẹkún pé ha, they came to Igboho to mock Sunday Igboho. Mi rò bóyá ẹ gbọ́ tí ẹ̀hún Professor Usman Yusuf sọ bẹ́ẹ̀ yẹn. Mi mọ̀ bóyá ẹ gbọ́ kinní kan tó sọ. Bóyá tẹ bá gbọ́ kinní, ẹ bá mi kọ sí comment section. Ẹ kí sáré analyse ẹ̀ díẹ̀ ká tó wá bọ́ sí protest ṣé Gumi fẹ́ ṣe. Aliyu Ndume gbogbo wa ń fò bọ́ tánsìn. A sọ fún yín pọ́mọ ìyá yín nínú ẹ̀sìn. Àwa yìí náà látún wá kù pẹ̀lú Tinubu nísìn. Àwa Yorùbá Nation náà látún sọ̀rọ̀ Tinubu. Gbogbo ẹ̀yẹ rádaràda tẹ́ ń pariwo ń gbà yẹn, ọmọ ẹni òṣèdí pòǹpòlò, ọmọ ẹni òṣèdí yẹ̀mẹ̀kẹ̀, ẹ̀yin dà? Ẹ ti wọlẹ̀ bí àrà, ẹ ti ṣàn lọ bí odò, ẹ síbì kankan mọ́. Láì sọ fún yín pé ìfìyà Yorùbá, Muslim ní ẹ, Christian ní ẹ, oníṣẹ̀ṣe ní ẹ, we must remain as one. Buhari ṣe tẹ́ńkíá fún wa. Wọ́n ò protest, wọ́n fẹ́ protest against hardship pẹ̀lú le. Kí ni root hardship yẹn? If you like say I dey work for Tinubu, problem tiẹ̀ nìyẹn. Ọlọ́run fi ilé tó pé politicians lẹ́yìn ṣiṣẹ́ fún o, wàhálà tiẹ̀ nìyẹn, ìṣòro ayé ẹ̀ nìyẹn. Tẹ bá gbọ́n tí Shehu Usman Yusuf sọ́nbẹ̀ yẹn, ẹ bá mi kọ sí comment section, ẹ kì í sáré analyse ẹ̀ díẹ̀.
Today we have visited this Bismillah ar-Rahman ar-Rahim. Today we have visited this town, Igboho, which one is a Muslim community, and we can see some cattle grazing in.
Muslim community, ṣé ibi tí wọ́n ti ń lo divide and rule fún wa? Gbogbo ẹ̀yin tẹ́ believe nínú ẹ̀sìn wípé ọmọ ìyá yín nínú ẹ̀sìn ni wọ́n, number one, kí wọ́n lọ ṣe ní Ìgbòho láti lọ fi olóyè Sunday Igboho ṣe yẹ̀yẹ́ pé ó wà lọ́wọ́lọ́wọ́ o, àtúndèlú ẹ̀. Now, Shehu Gumi sọ pé Muslim community, is there any Muslim, anything called Muslim community ní ilẹ̀ Yorùbá? Area kan wà, community kan wà ní generally, kì í ṣe pé ní Ìgbòho nìkan, ní ilẹ̀ Yorùbá. Ìlú tẹ́yìn bá ti wá nílẹ̀ Yorùbá, ẹ bá mi kọ sí comment section, ẹ wá sọ fún mi níbi tí Muslim community wà níbẹ̀, tàbí ibi tí Christian community wà níbẹ̀, tàbí ibi tí oníṣẹ̀ṣe community wà níbẹ̀. Ọmọ Yorùbá, Ẹ̀gbọ́n ajá àfà, àbúrò àjẹ́ pásítọ̀, bàbá lè mọ ṣe babaláwo, kí ìyá má ṣe nǹkan kan. Inú ilẹ̀ Yorùbá nínú ògbà táyé ògbà, we are so accommodative. Ìgbòho tó lọ ń gbà yẹn, ó ní Muslim community. Mo nà pé àwọn gọ̀ǹgọ̀ṣì tí wọ́n pe àwọn ní mùsùlùmí, àwọn fake, Ọlọ́run, fake, wọ́n ń ṣe original. Àwọn bàbá tiwa náà ṣe sìlámù, inú wọn ń dùn gbà yẹn ni náà post ẹ̀, náà repost ẹ̀, inshallah, inshallah, kíní kan láwù. Muslim community ní Ìgbòho, if care is not taken, ọ̀rọ̀ yẹn nìkan ó lè pín Ìgbòho sí méjì. Àwa ò níbì kan tó jẹ́ Muslim or Christian or oníṣẹ̀ṣe community ní ilẹ̀ Yorùbá. Ẹ já tẹ̀síwájú. Ó wá fi hàn wá pé àwọn ní o, màálù ni wọ́n ń dà yìí o láàrin ìlú. Àwọn màálù tí wọ́n ń ṣe, tó ń ṣeré yẹn, tó bá rìn bọ́ sí títì, tí kàkan ń sáré bọ̀ lẹ́sprẹ́sì, torí express níbẹ̀ yẹn, tó kọ́ sí màálù lẹ́nu vọ́ọ́, tó máa tẹ bírèkì ni àbí kí ló máa ṣe? Tó bá tẹ bírèkì, kí ló máa ṣe káàyè fẹ́yìn tó bá ń drive? Ẹ bá mi kọ sí comment section. They went there to show us, to mock us, wípé àwọn làwọn ní Nàìjíríà, whatever whatever táwọn bá fẹ́ ló máa ṣe. Ó ti já sọpẹ́, ó ti já sọpẹ́, ó máa máa já sọpẹ́ o, òré Elédùmarè, ó ti já sọpẹ́. Ṣáwọn bá Tinubu ò sí nílùú nígbà yẹn? Wọ́n wà nílùú. Ṣáwọn àgbàgbà wa ò sí nílùú nígbà yẹn? Wọ́n wà nílùú. Ṣáwọn tó ń sọ pé ebi ń parọ́, ebi, ṣé wọ́n sí nílùú nígbà yẹn? Wọ́n wà nílùú. Sọ̀rọ̀ Gúnmi.
In their courtyard.
In their courtyard.
Where I think Nigerians need to understand that we need to live together. Because I've seen nothing here that can warrant people to agitate that this should be separated from our beloved country, Nigeria. Professor Usman Yusuf, I don't know.
Kí Professor Usman Yusuf tó sọ̀rọ̀, you don't know, you don't see what people have to, why people have to agitate that we should separate, because you don't see anything wípé wọ́n ń wọlé, wọ́n ń jiyàn gbé, wọ́n ń gbowó tọrùn. You don't see anything bad in it. You don't see anything bad in it wípé wọ́n ń kó àwọn ọmọ school, ìwọ́dẹ̀ ń bá ìjọba negotiate under ìjọba Buhari. Ṣé ká ní tó pé Tinubu ó lóun ò ní negotiate? If you like say ó ń campaign fún Tinubu ní Yorùbá wù, ìyẹn ó ga tán. Tó bá débi tí Tinubu ò ti da, a máa sọ. Tinubu ò ní rì mí mọ́lẹ̀. Tọ́lọ̀ bá dẹ̀ gbà fún ẹlòmíà tún dìde. Gumi ò rí nǹkan kan ní ó jẹ́ kó lè campaign. Ṣé mo pé ìgbà yẹn Buhari ló wà ń bẹ̀? Ìgbà yẹn ni Àdìsá wà lọ́wọ́ lọ́wọ́. Mọ́jàsọ́lá Ìgbòho ìṣà, bàbá mi ò ní dààmú. Ìgbà yẹn ló wà ní Benin Republic. Wọ́n wá lọ sílùú ẹ̀, ìlú ẹ̀ tí wọ́n lọ yẹn, kílẹ̀ yìí ò bí àwọn lọ ṣe. Àwọn kan ní wọ́n ń lọ ibìkan, wọ́n ń bọ̀ ni. Ṣèbí ẹrí kí n tó gbé dání mike ẹ pé wọ́n wá tán ni, wọ́n wá tilétilé ni. Tó bá ṣe pé àwọn alábọ̀dé wà ní Ìgbòho nígbà yẹn, wọ́n á gba àbọ̀dé fún Ìgbòho torí ẹ̀sìn. Yes, wọ́n lè wá o kí wọ́n jẹ́ minority, kó jẹ́ pé tó pàwọn tó jẹ́ majority tí wọ́n gba ẹ̀sìn, tí wọ́n dẹ̀ mọ̀ pé ọmọ ìyá àwọn nínú ẹ̀jẹ̀ ó sàn ju ọmọ ìyá àwọn nínú ẹ̀sìn lọ. Bóyá torí ẹ̀ ni wọn ò ṣe rí Ìgbòho gbà kí kádìsá tó jáde. Am I making sense? Am I communicating? Àwọn eléyìí wọ́n lọ tilétilé, wọ́n gbé máìkì, wọ́n gbé kínní. Ah, mo sun ṣégi ẹkún lórí fídíò 1 minute yìí. Oh, mo sun àtàlátà bàbá àlẹ́ àwùbẹ́ ẹkún pé ha, Ọlọ́run ọba o, Ọlọ́run sábòsí kọ́ ló fẹ́ ṣe fún wa yìí. Ah, Ọlọ́run ilẹ̀ Yorùbá dọ̀wọ́ ẹ̀. Mo sun mi ìmọ̀ tí yín o, mo sun pààrọ̀ ẹkún lórí 1 minute video. Ló yẹ kí n tọ́jú ẹ̀, ló jẹ́ kí n tọ́jú ẹ̀ sọ. Ah, àwọn máa fi style tọ́jú nǹkan díẹ̀díẹ̀ o, ló jẹ́ kí n tọ́jú ẹ̀ sọ́dọ̀ Malam Yusuf. Ẹ wá farabalẹ̀ kí bá mi gbọ́ ọ̀rẹ́ Malam Yusuf, ìyẹn gan lẹ máa gbádùn jù sọ̀rọ̀.
Do you have anything to say?
Wà ó ní.
This is Igboho, made famous by a detainee in Benin Republic. Nigeria is one and will always remain one. We're just Famous by
Tún ọ̀rọ̀ yẹn sọ. Tún ọ̀rọ̀ yẹn sọ.
So, Usman Yusuf, I don't know whether you have anything to say.
Yeah, this is Igboho, made famous by a detainee in Benin Republic. Nigeria is one and will always remain.
Ẹ̀yin náà mi ṣẹlẹ̀ àbí ẹ̀mí ṣẹlẹ̀ àbí? Kí lẹ gbọ́ tó sọ bẹ́ẹ̀? This is Igboho, name famous detainee, Benin Republic detainee. Ah, ọmọ Yorùbá, ó tọ́pẹ́. Benin Republic detainee fún gbogbo àwọn tí wọ́n ń support wọ́n ń gbà yẹn. Can you see your life now? Can you see? Ṣáwọ̀ yẹn ṣe é gbọ́ dáadáa ṣá? Benin Republic detainee. This is Igboho, ìlú ẹ̀ la wà yìí. Ó wà ní Benin Republic níbi tí wọ́n tì mọ́. Kábíyèsí Ọlọ́run.
We're just from the hinterland where we've seen example of how people should live, right? And this is why we're here. Nigeria is our country, and we are working to see how we can all come together, all faith. You see, the town we went to, Elisha, Burata, is it Burata? You see churches, you see mosques, you see Fulanis, you see the natives, you see Yorubas, all coming together. This is the Nigeria we grew up in.
Kó tó rẹ́rìn ní sùúrù, kí lẹ̀ ń wá ká? Why going to Igboho? Why going to Ilesha? Why going to Oyo State? Why tẹ̀ ń káàkiri ilẹ̀ tiwa? Kí lẹ̀ ń wá ká ńlẹ̀ wa? Kí ni ilẹ̀ tiwa lẹ ti ń ṣe tourist? Àgbààgbà Yorùbá mélòó? Ìjọ wo ni Ọọ̀ni of Ifẹ̀ gbé pa tó lóun lọ ṣe tourism nílẹ̀ Haúsá? Àgbààgbà ilẹ̀ Yorùbá mélòó ni wọ́n lọ ń tọ́jú bọlé tí yín káàkiri? Ẹjọ́ ìtọ́jú bọlé ẹran núrù, ẹ wá tẹ̀lé ilẹ̀ wa lẹ̀ ń tẹ̀sí bàṣàbàṣà ilẹ̀ wa. Anywhere you go, you see Fulani, you see kinní kan, you see kinní kan. Why tẹ̀ lọ ẹ lọ ṣe tourist nílùú yín? Tourism yẹn kẹgbẹ́ lọ sílùú yín ni. Kí lẹ̀ ń wá ká? Àwọn Yorùbá, kí ni wọ́n ń wá ká lórí ilẹ̀ ẹ? Bá wa béèrè lọ́wọ́ wọn, kí ni wọ́n fẹ́? Ẹ bá wa bí wọn tí wọ́n fẹ́. Àmọ́ ti já sọpẹ́ fún wa. Ó yá, rẹ́rìn rẹ́rìn.
Not the poison Nigeria, this Igboho, yeah. Igboho people, and people saying Nigeria is divided. It is the elites that are dividing Nigeria, not the common people. The common people are all the same. So, we are here as Nigerians and will continue to be one, inshallah.
Bismillah.
Ṣe bẹ́ẹ̀ ẹ bẹ́ẹ̀ gbọ́ ẹ̀rín yẹn kẹ́kẹ́kẹ́kẹ́kẹ́kẹ́kẹ́, inú wa dùn, wọ́n rẹ́rìn-ín. Ah! Wọ́n ti bá wọn mú ọ̀tá wọn sí Benin Republic náà. Nǹkan ó ṣòkè o, ó ṣòkè o, ilé ṣòkè o, ó ṣòkè o, ó ṣòkè o, ilé ṣòkè o, ó ṣò. First to do no dey pain, last to do e dey choke well well, last to do e dey hammer well well. Ó ṣòkè o. Àdìsá ṣá máa rìn máa yan fàlàlà, májàsọ́lá máa rìn máa yan fàlàlà, ọmọ aládìkún máa rìn máa yan fàlàlà, Àdìsá máa rìn máa yan fàlà fàlà fàlàlà. Shehu Gumi ó fẹ́ ṣe protest, kò fọ́ ní Ọlọ́run, Ọlọ́run ogun gbọ́ ẹ já ká síta. Wọ́n ní Islamic cleric Shehu Gumi calls for peaceful protest over hardship under Tinubu's government, says Buhari, other APC chieftains protested against ex-President Jonathan. Buhari àti other APC chieftains dey protested under Jonathan.
Now, Shehu Gumi is arranging peaceful protest over hardship under Tinubu's government. Kí ló fa hardship under Tinubu's government? Kí ló fa ibi tó ń pa àwọn èèyàn? Àwọn wo ni wọ́n lé àwọn èèyàn kúrò lóko? Àwọn wo ni wọ́n jẹ́ káwọn èèyàn rí oko lọ? Kì í ṣe Shehu Gumi ló ń bọ̀ta tó ń ṣe intermediary lọ́wọ́ láàrin àwọn Boko pẹ̀lú federal government Nàìjíríà ní tí ò ṣẹlẹ̀ ní anywhere in the world? Ló negotiate iye báyìí ni wọ́n fẹ́ gbà. Even ìgbà tí wọ́n change owó, Shehu Gumi came out and said the band àwọn agbésùmọ̀mí, ó ní wọn ò fẹ́ gba náírà mọ́, ó ní wọ́n fẹ́ máa gbowó wọn ní hard currency. Ẹ ti gbàgbé? Tẹ́yìn bá gbàgbé, àwọn ò gbàgbé. Tẹ́yìn bá gbàgbé, àwa ò gbàgbé. Òun ló sọ fún wa wípé ó wà Islamic and those boys are just doing their job. Ó sọ many things. Òun ló sọ fún wa wípé àwọn guys yìí, nítorí pé wọn ò kàwé ni wọ́n ṣe ń jí èèyàn gbé. Ó ní tó pé wọ́n wà under hard drugs ni wọ́n ṣe ń jí èèyàn gbé. Shehu Gumi ló ń defend wọn. Ń táráyé bá sọ ẹ́ dà, ṣe bóun náà fi bú ẹ bódọ́lá. Ohun táyé bá sọ ẹ́ dà, ayé ilé. Ohun táyé bá sọ ẹ́ dà, ṣe bóun náà ó fi bú ẹ bódọ́lá. Ohun táwọn Shehu Gumi tí wọ́n sọ Nàìjíríà dà ni wọ́n fi ń bú Nàìjíríà lẹ́nu. Àwọn náà polè wá jà o, àwọn náà tún polóko wá aṣọ. Àwọn náà sọ pé àwọn agbésùnmọ̀mí kò jẹ́ kán ṣe wọ́n ní nǹkan kan, àwọn ni wọ́n ń ṣe intermediary láàrin wọn. Agbésùnmọ̀mí ti wá lé gbogbo àgbẹ̀ kúrò lóko nísìn, àwọn náà wá ń pariwo pé bí ń pa aráàlú. Ṣé wọ́n nífẹ̀ẹ́ aráàlú lóòótọ́ ni? Mo yẹ bá mi kọ sí comment section o. Tẹ́ bá ṣe ń wo show, tí bá ṣe ń béèrè question, ẹ tẹ́ bá ṣètò yìí ni, ẹ bá mi kọ sí comment section. Ṣé lóòótọ́ ni Shehu Gumi nífẹ̀ẹ́ aráàlú? Ṣé ebi tó ń pa àwọn aráàlú yìí, ṣé lóòótọ́ tó pé ebi tó ń pa àwọn aráàlú ni Gumi ṣe jáde? Ṣé kìí ṣe wípé torí ìjọ́wò tí wọ́n fa wàhálà pẹ̀lú Tinubu tọ́nà kọ́ àwọn ọmọ kan tí Shehu Gumi kó appoint wọn as minister of negotiation, ṣé kìí ṣe pé Tinubu yarí wípé òun ò ní appoint Gumi? Ṣé nǹkan ló fa protest báyìí? Let's go ahead. Ó máa loud gan o. Ọlọ́run ó ní wọ́n protest against the ex-president Jonathan, Buhari and some APC chieftains, and then àwọn ò lè protest against Buhari, ṣùgbọ́n wọ́n lè protest against Tinubu. Orí wa báyìí, ìṣẹ̀dá wa báyìí, ìṣẹ̀dá àáfà tẹ́ ẹ pa, ìṣẹ̀dá kí ló pe Àdògán, ìṣẹ̀dá Jùmọ̀kẹ́ lọ́jọ́ta, ìṣẹ̀dá Tọ́pẹ́ Arótilé, ìṣẹ̀dá gbogbo àwọn Adé orí ọ̀kín látọwá látòǹdó, ìṣẹ̀dá gbogbo àwọn tẹ́ ẹ ti pa sọ́run nínú Yorùbá Nation, ìṣẹ̀dá wọn ló dà yín pọ̀. Ìṣẹ̀dá àwa tẹ́ wá sé mẹ́yìn odi, ìṣẹ̀dá wa yóò fi yín lẹ̀. Ọlọ́run ẹlẹ́dàá wa báyìí, bó ṣe ń bù yín jẹ ni, háì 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 háì, ìṣẹ̀dá wa kàn ń gé yín jẹ ni. Ìṣẹ̀dá wa ò ní fi yín sílẹ̀. Orí wa máa ó máa sọ yín mù ẹpọ̀n yín báyìí, wọ́n máa gbé sórí náà bọ̀ọ̀lì, wọ́n máa wá yan ẹ mọ̀ yìí, máa yan bọ̀ tán, wọ́n máa yí ọ̀nà fẹ́ kó jóná, wọ́n máa yí bẹ́ẹ̀. Ìṣẹ̀dá wa báyìí, ó máa gbé ẹpọ̀n yín sórí bọ̀ọ̀lì, sórí náà bọ̀ọ̀lì. Controversial Islamic cleric Sheikh Dr. Ahmad Gumi has urged Nigerians to engage in peaceful protest as a means of conveying their grievances to the government, emphasizing that protests are crucial tools for driving change. Change yo! APC change! APC shege! APC shege promise! Wàhálà, first to do no dey pay. Àwọn news tó kàn wá lẹ́jọ́ mẹ́ta, inú mi kàn ń dùn. If you want to laugh, just follow this page, subscribe to this page, because àwọn ò ní rònú. Ìgbà tó lẹ́yìn Sunday Igboho wà lẹ́yìn odi ni ìrònú fẹ́ já wa lọ́kàn, but nísìn ká fọwọ́ lẹ́rán báyìí ni Ká máa wò yín, tó bá ṣe é sọ ká sọ, ìjọba lè fi ṣàwàdà ká fi ṣàwàdà. Àwa ti sunkún sẹ́yìn, time tí yín ló dé yìí. Ẹ jẹ́ ká gbé pail wá àbí drum lẹ́fẹ̀ẹ́ sún sí. Ẹ wò ó. In a video clip seen by Sahara Reporter, Sheikh Gumi emphasized the importance of peaceful demonstration while cautioning against the use of violence or incitement. Incitement ni. Ẹ má yẹ kí n ṣe bí ẹni tó ń ka news, tó ń ka kinní láàárọ̀ yìí, tó ń pe Solomon Solomon. Ó ní in a video clip seen by Sahara Reporters, Sheikh Gumi emphasized the importance of peaceful demonstration while cautioning against the use of violence or incitement. Wọ́n ní ẹ má incite wàhálà o. Sheikh Gumi, ṣáwọn ilẹ̀ Haúsá tí wọ́n gbọ́ pé kọ́ má incite wàhálà? Ẹ̀yin lọ́mẹ̀ka, ẹ̀yà di ẹrù yín, ibi tó ní kálukú ló máa sá lọ, kẹ́ ètè múra. Ìmí nínú yín, aṣọ ẹlẹ́hàá ló máa wọ̀ sá lọ. Àwọn tó bá yín lọ́wọ́ sí i, ṣe bí mò ń sọ fún yín kó tó tèèní, mò ń sọ fún yín, mo ní ẹ ṣe èrè, ẹ dánlé, ẹ má balẹ̀ jẹ́, ẹ má tó pẹ́ ń lọ sẹ́dẹ̀kẹ́ bẹ̀ẹ̀dẹ̀ jẹ́ bẹ́ẹ̀ fi táṣì sàṣọ yín lélẹ̀. Ẹ wá kó foam sápá, àgàgà ẹ̀yin lọ́mẹ̀ka sí ẹ̀hún South West, ẹ̀yin adarí South West, ẹ̀yin governors, ẹ̀yin senator South West. Yorùbá wuyì, mo ṣe pariwo fún yín lójoojúmọ́ ni. I am the one and only akálòlò. Bí ṣe kálòlò, mo ṣe fi ń pariwo fún yín lójoojúmọ́. Báwọn àgbẹ̀ ṣe ráyè lọ sóko mọ́ yìí, tẹ bá léwúrẹ́ títí títí kàn gírì, tó bá yá àwọn kan asásí kínní lábẹ́, tó bá yá àwọn ọ̀tá yẹn asásí lábẹ́, wọ́n ti wá bẹ́ẹ̀ o, tí yẹn á ta. Oh, so you expect Gumi to come outside and be saying, ẹ fi ẹ bá ti fẹ́ ṣe kínní o, ẹ má ṣe peaceful protest? You expect Gumi? He's a very learned person, educated someone ni, ẹ tó kàwé ni. He's learned, he's a doctor, and àwọn Professor Usman Yusuf, àwọn náà wà ń bẹ̀, Senator Ali Ndume, àwọn náà wà ń bẹ̀. Ṣé Tinubu nìkan lè wọ́n fẹ́ bá jà? Wọ́n máa clear o. Ọlọ́ba wa ṣọ́ àwọn ọmọ ìyá wa tó wà nílẹ̀ Haúsá. Àbí Ọlọ́run bá wa ṣọ́ àwọn ọmọ ìyá wa tó wà nílẹ̀ Haúsá. Yìí ní sọ jù bẹ́ẹ̀ yẹn lọ, because àwọn people yìí góònà gbọ́kàn gbọ́kàn, tó bá ti di anything báyìí, wọ́n bẹ̀rẹ̀ sí ní pààyàn nìyẹn. Dúnbú ni wọ́n bẹ̀rẹ̀ sí ní máa dúnbú àwọn èèyàn ní mi ìmọ̀ tó máa ń gbà bẹ́ẹ̀, kọ́kọ́ dúnbú èèyàn, kọ́kọ́ pààyàn anyhow. Ọlọ́run ṣàánú wa o. Politicians are very stubborn. It is mass protest that only disturb them, he said. Gumi láwọn olóṣèlú ọ̀nà stubborn, ìsín làwọn olóṣèlú stubborn. Ah! Ṣe ti wá pé ọmọ ìyá nínú ẹ̀jẹ̀ ó ju ọmọ ìyá nínú ẹ̀sìn lọ? When Buhari was there, tó ń ṣe oríṣiríṣi, tí wọ́n negotiate ẹ̀ka ìrókò olúwẹ́gẹ́ tó wá ń gbẹbọ lọ́wọ́ Nàìjíríà nísìn. When Buhari was planting this ìrókò, even though wọ́n ní Tinubu náà mọ̀ ń pa ẹ̀, El-Rufai, wọ́n ní gbogbo wọn pátá, àwọn APC caucus, agbẹnipa People's Congress, wọ́n ní almost gbogbo wọn náà mọ̀ ń pa ẹ̀. Yìí tó mọ̀ ń pa ẹ̀ ń bẹ̀, mi ò mọ̀ o. Èyí tí ò dẹ̀ mọ̀ ń pa ẹ̀ nínú wọn, mi ò mọ̀ o. Ṣùgbọ́n bá ṣe ń gbọ́, allegedly, àhesọ, wọ́n ní ẹ̀ mọ̀ ń pa ẹ̀. Nígbà tí wọ́n ń gbin ìrókò yẹn, olúwere, tí wọ́n ń wọ́n omi sí, tí wọ́n ń plant ẹ̀, tí wọ́n ń bomi sí, tí wọ́n lọ ra soil, tí wọ́n ṣínà fún atẹ́gùn kó máa fẹ́ wọlé lọ́tún lọ́sì, left, right, center, tó ní wọn nídìí visa kọjá máa bọ̀ ní, tí wọ́n bẹ̀rẹ̀ sí ní gbìyànjú tó ń gba 5 million, 10 million nígbà yẹn, Gumi ò rí pé lulẹ̀ o, kò rí pé àwọn politicians stubborn o. Àbí am I making sense? Nígbà tó lúwẹ́rẹ́ wá dàgbà tó wá ń gba ẹbọ, tí wọ́n gbogbo àgbẹ̀ wá kó lóko tán pátá, èyí tí ò kó lóko kó padà sílé, ó dèrò ọ̀run. Wọ́n pa wọ́n, wọ́n gé wọn lọ́wọ́.
Àwọn tó wà nílé jápa ni o. People are jápa rìn. Everybody wá ń wọ́nà bóyá máa jápa jápa, sá lọ jápa. Everybody wá ń sá dànù. Gumi ò rí pé politicians is stubborn nígbà yẹn o. Ọmọ ìyá mi tó bá jẹ́ Yorùbá tó bá ń wo show yìí, má jẹ́ ká fojú ọ̀tẹ̀ wò ó. Gbogbo ohun tó máa ṣẹlẹ̀ tó máa mú Yorùbá Nation wá fún wa ní kíákíá, kọ́ ló ń bá wa ṣe ní rọrùn. Báwo lẹ ṣe rí fídíò yìí sí? Báwo lẹ ṣe rí nǹkan tí Gumi ń sọ nísìnyìí sí? Ẹ jẹ́ ká síwájú. Addressing concerns over comparison with past protests in countries like Sudan, Lebanon, and Liberia, Shehu Gumi highlighted Nigeria's unique diversity. In Sudan and Liberia, the conflicts were like family feuds, which are very dangerous. But Nigeria is different, with diverse ethnicity, religions, cultures, tribes, and sects. He explained, noting internal tension, even within religious sects like the Izala in Nigeria. Who are the Izala? Izala. The Izala, like the Izala. I don't know. Mi mọ meaning ẹ̀, tó bá mi kọ sí comment section. Like unlike the Sudan and the Liberia tí wọ́n fa wàhálà, ní Nàìjíríà kò ní sí wàhálà. Religion yìí náà ni wọ́n ti rí wa ní ṣòṣò, wọ́n ṣàrí wa bí arìndìn ni, wọ́n rí wa bí gọ̀ǹgọ̀ṣú tó yẹ pé anything, everything religion wọ́n máa fi kó wa lómi ọbẹ̀. Ọlọ́run á ṣàánú wa. Shehu Gumi expressed optimism that peaceful protests will convey the public demand for good governance and development. Comparing Liberia and Sudan, comparing them, and with the visible thing everybody rí ní Kenya, and you think Nigeria protest is gonna be peaceful? Ọlọ́run ṣàánú wa o. Àwọn táwa ń bí ọkàn wa ò balẹ̀ o. Kò séèyàn kan tó wà tí ò ní ẹnìkan nílé, kò sí. Kódà ó lè jẹ́ ọ̀rẹ́, ó lè jẹ́ schoolmate, ó lè jẹ́ classmate, ó lè jẹ́ neighbor. Kò sẹ́ni tó wà láyé tí ò ní ẹnìkan tó nífẹ̀ẹ́ sí nílé. And you think this will be peaceful? Ọlọ́run ṣáwọn tó wà nílé, ṣáwà táwa níbí náà, ṣọ́ gbogbo wa. Protest is the only language the government understand, he asserted, urging authorities to heed the calls to reform and the improvement. Tó bá máa reform, tó dẹ̀ máa improve, where do they start from? Where will the government start from? I think it's the best place to me where they can start from ni pé bí akọ́kọ́ lé àwọn agbésùnmọ̀mí, àwọn ajínigbé tí wọ́n ń jíyàn gbé, tí wọ́n jẹ́ káwọn àgbẹ̀ lọ sókòkò, kọ́kọ́ lé wọn kúrò lọ, àbí kí wọ́n pàṣẹ lọ́bọ̀ tó bá ti mú wọn kó fẹ̀yìn wọn tàgbà, kán rọ́ wọn níbọn, kán pa wọ́n dànù. Ṣé Gumi, would that be okay? No, àwọn tí wọ́n jẹ́ káwọn àgbẹ̀ lọ sóko, ṣé kó máa ṣèdájọ́ kú fún wọn? Ṣé Gumi kò ní fẹ́ kó ṣèdájọ́ kú fáwọn family ẹ̀? Highlighting past politician actions, Shehu Gumi criticized the government's response to protests, contrasting it with previous protests led by current officials. In 2015, Muhammad Buhari and other top All Progressives Congress (APC) officials came out to protest that the previous government had spoiled Nigeria. Then, protest was legal, but now it's illegal. That's during Jonathan, Buhari, and the other APC, including Tinubu, right, came out to protest. But because Jonathan is a gentleman, protest was legal. But now it is illegal. Baba Tinubu, ṣóṣók. President Bola Ahmed Tinubu, ṣóṣók. You know I love you and I will always tell you the truth. You know I will always tell you the truth.
I will always tell you the truth. Níjọ́ kìíní àná tẹ́ ń gbọ́, tẹ́ ń gbé àparò sábẹ́, tẹ́ lọ́ ń gbìn gbàdo. A ti sọ fún yín, ajá tó ń fọ́mọ ẹkùn lọ́mú lọ̀rọ̀ yín. Bó pẹ́ bóyá, ọmọ ẹkùn á dàgbà, ìṣẹ̀lẹ̀ á ṣẹlẹ̀. Ọmọ ẹkùn ti dàgbà báyìí, ìṣẹ̀lẹ̀ ti fẹ́ ṣẹlẹ̀. Ó máa long gan, ó máa bó skẹ́skẹ́. Ẹ yá kà síwájú. He pointed out, lamenting the inconsistency in how protests are viewed and treated. God willing, the protest will proceed peacefully, and the government must understand and respond positively to the language of protest. Baba Tinubu, wọ́n ní kẹ́ understand the language of protest yo. This is not when Buhari was telling the Biafrans, the Igbo, that he will speak the language they understand. Ah. And he deployed Operation Crocodile Dance, Operation Python Dance, Operation Stick Snake Dance, Operation Cobra Dance, Operation Oríṣiríṣi Dance. When he deployed them on the Igbos, when he said he will speak the language they understand. When he should understand the language of the protest yo. Baba Tinubu, ẹ yá mi lówó. Ẹ̀yin tẹ́ ń wò mí, òwe wo ni mo fẹ́ paná? Mo fẹ́ pòwe kan. Ah, Baba Tinubu, wẹ́ ẹ̀yin náà, you will know what to do. You will know what to do. Ó ti yẹ yín sí pa àwọn eléyìí, wọn ò fẹ́ràn yín, so you will know what to do. Ẹ àníwò kó tó pẹ́ fẹ́ lọ sẹ́ẹ̀dẹ̀ ti bẹ̀ẹ̀dẹ̀ jẹ́, ẹ mọ̀ bẹ́ẹ̀ máa tún ẹ̀dẹ̀ ṣe. Kóníkálukú lọ ń lò ẹ̀, kóníkálukú lọ ń lò ẹ̀. Chaos, anarchy, òun náà fẹ́ dà kalẹ̀. Ṣé ti ń clear fún yàrá Tinubu? Wàhálà, àgbákò, fìtínà, ìdààmú náà fẹ́ dà kalẹ̀. Tọ́mọdé ti dà kalẹ̀, oníkálukú lọ ń lò ẹ̀. Jẹ́ kóníkálukú lọ ń lò ẹ̀. Àkànbí ọmọ olódòdẹ, agbára wà lọ́wọ́ ẹ̀ for now. Ìwọ ló wà ń bẹ̀ ń sìn, ìwọ la fi ṣe. Ọmọ olódòdẹ, ìwọ la fi ṣe. Bẹ́ẹ̀ nìkan ṣe kọ́ńdú kọ́ńdú kọ́ńdú. Àkànbí, ìwọ la fi ṣe. Ọmọ olódòdẹ, ìwọ la fi ṣe for now. Tabarẹ́ni tó ń ṣe kọ́ńdú kọ́ńdú kọ́ńdú, ìwọ la fi ṣe. Power wà lọ́wọ́ ẹ nísìn tó máa fọ́ kófẹ̀ kan fọ́ gbígbẹ fọ́ lójú. Peaceful protest náà ni kó ní kálukú gbọ̀nà ẹ̀ lọ. Àwọn eléyìí ò lè dúró kó lọ́dún 4 pé o. Àbí tán bá wá yọ ẹ́ kò lórí àpèrè, ta ló máa bọ́ síbẹ̀? Tó máa fẹ́ yọ ẹ́ sì wọ̀n ní dẹ́ ẹ̀yọ wọn ní ìwà àti fáìsì ẹ̀kẹjọ máa lọ. Tẹ́bàjọ wá bọ́ọ̀lẹ̀ tán, wọ́n wá gbọ́mọ ìyá wọn síbẹ̀. Àbí àwọn ọmọ Yorùbá kan tó lè máa gbàbọ̀dé náà tún máa wà ń bẹ̀, wọ́n lè fa àwọn yẹn ṣe vice. Wọ́n yẹ tó bí ọdún mélòó kan kan ṣe wọ́n ní ẹni tó wà láyé ló ń jẹ vice, kan wá fẹ́ ọmọ ìyá wọn kejì rule ẹ̀ gbé síbẹ̀, ló bá parí. And what will be your legacy? Ọmọ olódòdẹ Tinubu, kí ló máa jẹ́ legacy tó fi sílẹ̀ fúnlẹ̀ Yorùbá? Àṣà màámi lọ́ba ń fọrun kẹ, ó ní wọ́n á sọ nípa tèmi wípé mo ṣe wọn tí mo lè ṣe. Ìgbà tó kú tọmọ ẹ̀ṣẹ̀ mọ̀rọ̀ tó ń sọ. Àkànbí, kí ló máa sọ nípa tiẹ̀, ọmọ olódòdẹ, pẹ̀lú tó wà nílẹ̀? Kí ni Yorùbá máa sọ nípa tiẹ̀? Àwọn people yìí ní wọ́n ní back up àwọn ará abí lẹ́yìn o, àwọn western wà lẹ́yìn wọn o. Àkànbí ọmọ olódòdẹ, if you like, say na Tinubu you dey work for, but gbogbo tó bá ṣe làákàyè, tó bá ń gbọ́rọ̀ tí mò ń sọ, á mọ̀ wípé ọmọ Yorùbá ni mí, ọmọ Yorùbá original pámú ni mí. Ọ̀nà tèmi fi lè gbà sọ tèmi, mo ń sọ tèmi yẹn. Ọ̀nà tí mo fi lè sọ tèmi, ẹ má bínú sí mi. Mi ṣe lè àbí èmi, mo máa ń ṣàlọ̀ ìjà, mo máa ń ṣe àlọ̀ fún ìjà. Mi fẹ́ jà tó bá dogun, àjọ fèsì ara wa. Ṣùgbọ́n èmi mi ṣe lè sọ tèmi nìyẹn. I don't want to, mi fẹ́ sọ̀rọ̀ tó pé màá ní àbọ̀ àbọ̀ ń fẹ́ gbé wa mọ́ra. I am not trying to gbé anybody mọ́ra. I know the wise will understand what I am saying. Yes, I know, I know. Mo pẹ́ yìí tẹ́ ń wò mí, onílàákàyè ló pọ̀ nínú yín. Ẹ̀yin bàbá mi, ìyá mi tẹ́ ń wò mí, mo pé onílàákàyè Ló pọ̀ nínú yín, and I know you understand me very well. Ẹ kàkà sí. God willing, the protest will proceed peacefully and the government must understand and respond positively to the language of protest. Wọ́n ní kẹ́ response positively to the language of protest. Wàhálà. Sheikh Gumi concluded, calling for constructive dialogue and a meaningful reforms for the benefit of all Nigerians. Now, well, so àwọn kan, so there is, we are Nigerians, right? Àwọn kan lè máa jí. Well, I don't want to go there. Problem tí gbogbo yín nìyẹn. Gumi comments coincide with growing kí lélẹ̀ this. Ẹ má bínú mi, there are some things I cannot pronounce because ẹ ń pa wọ́n mi lọ. Gumi comments coincide with growing discontent in northern Nigeria, where some people are planning protests to voice their concern about the economic situation, including rise inflation and poverty during President Tinubu administration. Kí ló fa inflation Nigeria? Kí ló fa economic situation? Kí ló fa ìrówó ná? Kí ló fa ìrówó lò? Na today e start? Ṣó ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni? Kí lè rí sí tí Gumi sọ? Mo fẹ́ ṣe protest. Mi ò fẹ́ kẹ́ wo show yìí kẹ́ má thumb up lórí ẹ̀. Mi ò fẹ́ kẹ́ wo show yìí kẹ́ má kọ comment tìyín. Orí mo máa ń sọ fún yín, tẹ́ bá ti ń wo show yìí, tẹ́ bá ti ń wò lọ, ẹ lè máa type comment yín sí comment section. Kí yẹ pé máa wo tán, ìtẹ́ bá sọ tí ò bá tẹ́ yín lọ́rùn, kẹ́ má bàa gbàgbé, ẹ type ẹ sí comment section. Èyí tá a sọ tẹ́ ẹ like, ẹ type ẹ sí comment section. Èyí tá a rántí sọ, ẹ type ẹ sí comment section. Àwọn nǹkan tá a rántí sọ tó jẹ́ opinion tiyín náà, ẹ kọ sí comment section. You are unlimited to your comments, to your opinions. Iye comment tẹ́ fẹ́ sọ, iye opinions yín, I do read comment. Mo máa ń sọ fún yín, ẹ kọ sí comment section. Ẹ má wàá gbàgbé láti san tithes tiyín. Tithes tẹ máa sọ náà ni pé kẹ́ tẹ thumb. Tó bá ti ń wo show mi, ẹ máa bá mi tẹ thumb up, kẹ́ bá mi share sínú àwọn platforms yín, kẹ́ invite friends and family pé kọ́ máa wo Yorùbáwùyí, the one and only Akalolu of Yorùbá land, adáwọn ilẹ̀ Yorùbá, ọmọ ìjọmọ lọ Yorùbá tí ó pé méjì, àbẹ̀ní ọ̀run ìṣe pààrọ̀. Ẹ tó máa pààrọ̀ tí wọ́n máa déwájú federal government tó máa sign ẹ̀, ó máa déwájú Elédùmarè, which means pé lè kú bíi 49 times 77 times 77 times. Ṣé protest tí Gumi fẹ́ ṣe, kí lẹ rí sí? Ṣé protest for the tálíkà ni? Ṣé protest for the ìfinúfẹ́dọ̀ ni? And did you like or you love how Elédùmarè fight on our behalf? Wọn pa lè play fídíò tá a play lẹ́nu ìsìn, wọn pa lè play o. Thank God I am able to bring the video. Inú mi dùn sí fídíò yẹn o, inú mi dẹ̀ dùn sí tó ṣẹlẹ̀. First to do no dey pain, last to do dey choke well well. If you have not subscribed to my YouTube channel, kindly press your subscribe button and click on your notification bell. Whenever I release video, either live show or I drop videos, you will be the first person to see it. Within 3 seconds, you get notified by the YouTube. Thank you. See you on my next show. Bye bye. Love you. Ó dàbọ̀.